Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yé Èkó. Ah, mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ ni a bá ń sọ̀rọ̀ dé karma. Ó wá ní òun ò believe nínú ẹ̀ pé karma wà, pé but òun ṣáà sì ṣe dáadáa sáwọn èèyàn. Mo ní èmi believe nínú ẹ̀. Maybe it's a guidelines for me to do good, because ìgbà míì tí ò bá sí guidelines fún èèyàn láti ṣe dáadáa àbí láti ṣe burúkú, olúwẹ̀ á máa kàn ṣe nǹkan tí kò dáa ni. Wàá wò pé kò sí ẹ̀san, pé ò lè ò ní kó gbogbo nǹkan tó ṣe. So maybe it's just to guide me personally pé gbogbo nǹkan tí n bá ṣe, whether it's good or bad, mo máa gba ẹ̀san ẹ̀. So it's a guideline for me, and if you don't believe in it, it's okay. But for me, ẹ̀san wà. Ìgbà tá a máa kó ẹ̀san yẹn là kàn mọ̀, because ìgbà míì a ti gbàgbé pé a ṣe aburú sáwọn èèyàn, a ti gbàgbé pé a ṣèkà sí ọmọ ọlọ́mọ, a ti gbàgbé pé a ṣe aburú sí ẹni tá a jọ ń ṣiṣẹ́, pé a dínà rẹ̀. Because ìgbà míì tí èèyàn bá ṣe aburú síyàn, kì í ṣe onítọ̀hún yẹn nìkan ni aburú tá a ṣe yẹn tó máa affect. Because for example, ó gbàjẹ́ lẹ́nu èèyàn ń sìn, ọkọ èèyàn kan ni, ó ní àwọn ọmọ, ó níyàwó. Tó bá gbàjẹ́ lẹ́nu ẹ̀, ó gbàjẹ́ lẹ́nu ìyàwó ẹ̀, ó gbàjẹ́ lẹ́nu àwọn ọmọ ẹ̀ ní. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ láyé yìí nìyẹn. Karma wà, torí ẹ̀ ní ká ṣe dáadáa. Kì í kí torí òní yìí o, torí kò sẹ́ni tó rí ọ̀la, but torí ọ̀la. Dẹ̀ tí nǹkan mi bá ṣẹlẹ̀ sí wa, ọkàn ò ní máa jẹ́ wa lẹ́rìí. Ẹni tó bá ní conscience ni o, because some people, they don't have conscience. Ọkàn ò ní máa jẹ́ wa lẹ́rìí pé bóyá aburú tí mo ṣe sẹ́yìn ni. Bó tó bá ronú torí pé ò ṣàbúrú sọmọlàkejì ẹ, wàá kàn wò pé àmúwọ́ Ọlọ́run ni. Ọlọ́run máa ń fi nǹkan dán wa wò ńgbà míì. Ó máa fi ń wo faith wa pé a ṣe a believe nínú òun àbá believe nínú òun. But upon everything ní ayé yìí, ẹ jẹ́ ká ṣe dáadáa, especially àwọn tó bá tún ní ọmọ. Even tó bá ní ọmọ, ṣe dáadáa, bí ọmọ ló máa tọ́jú ẹ̀ náà when you are old. Ó lè jẹ́ àwọn nieces ẹ, ó lè jẹ́ àwọn cousins ẹ, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ neighbor. When you go into the hospital, ó lè jẹ́ àwọn nurses tó tiẹ̀ mọ̀ rí ló máa dote on you pé, "Ah, obìnrin, she's nice." But Ọlọ́run máa ń rán yàn síyàn ni. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá ṣoore fún wa, ó máa rán èèyàn sí wa ni. So jẹ́ ká ṣe dáadáa pẹ̀lú ra wa. There's karma, there's ẹ̀san. Nǹkan tá a bá gbìn ó wà, nǹkan tá a bá gbìn là máa ká. O ò lè gbìn ẹ̀fọ́ sìn kó fẹ́ ká ewúro lórí ẹ̀ náà. Nǹkan tó bá gbìn ló máa ká. Law of retributive justice á dá fún olúkálùkù. Ó lè ti gbàgbé, ó lè jẹ́ 20 years after tó ti ṣàbúrú. Bí story kan téèyàn sọ, máa yẹn ó fi mọ́tò negligence, ó fi pààyàn sí area kan. 25 years later, ibẹ̀ náà ni mọ́tò pọ̀ ọmọ tiẹ̀ náà sí. Ó dẹ̀ sọ pé years ago, òun fi taxi tóun wà, òun fi pọ̀ ọmọ kan sí area yẹn. Kì í ṣe pé òun mọ̀ọ́mọ̀ pé ṣáàrí sìn area yẹn gangan lọmọ òun náà ti wá l'accident tó jáde láyé. Ẹ má jẹ́ ká ṣèkà ọmọlàkejì wa. And some people, ìjà oníjà ló máa ń gbà. Á gbọ́rù ẹlẹ́rù rù, á fa tiwọn sọ́wọ́. Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú ìjà oníjà. Fight your own battle, and sometimes we cannot fight our battle by ourselves. God ló lè fight battles anybody fún. Ro dáadáa sọ́mọlàkejì ẹ, má fẹnu bà tiẹ̀ jẹ́, má sọ pé kó fire níbi iṣẹ́, má kọkọ ẹ̀ sí, má kọ aya ẹ̀ sí, má kọ àwọn ọmọ ẹ̀ sí. Ẹlòmíì náà máa tún kọ́ àwọn ọmọ sí ìyá wọn àbí bàbá wọn kó má tọ́jú wọn, kò dáa. Obìnrin míì ó máa kọ́ ọkọ ẹ̀ pé kó má tọ́jú ìyá ẹ̀. Rántí pé ìwọ náà bímọ o. Ẹ̀san ń bọ̀ lólúwa, ìjọ tó máa dé yẹn làkàn mọ̀. Ẹ jẹ́ ká ṣe dáadáa fúnra wa, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ká gbájúmọ́rọ̀ ara wa. You can see what is happening around us now. Bó tí wọ́n bá ṣe lè sí wa, a ní máa rò pé bóyá ìkà tá a ṣe ni, a kò máa wò pé àmúwọ́ Ọlọ́run ni. Aburú ò ní ṣẹlẹ̀ sí wa o. But má gbàjọ oníjàjà.
Nǹkan tó kàn ẹ́, má dá sí. Tó bá lè bá wọn dá sí, má fi kún, because ẹlòmíràn máa ignite fire ni. Má ro ẹjọ́ ẹlẹ́jọ́. Don't be malicious about gossiping about anybody. Kò sẹ́ni tó ń gossip. Kò tí mò ń sọ kọ́ nìyẹn. Kò sẹ́ni tó ń sọ̀rọ̀ yàn. A lè sọ̀rọ̀ yàn ká rẹ́rìn sí pé ò rí bàtà tó wọ̀ kíní kan. Má fi ẹnu bà tìyàn jẹ́, má purọ́ mọ́, má sọ pé nǹkan tó ò ṣe ó ṣe, má sọ pé ó jalè, má sọ pé ó dọ́kọ nítorí pé ẹ̀sìn mọ́ together. Don't lie about anybody. Gbájúmọ́rọ̀ rẹ̀, be prayerful. But ẹ̀san wà o, ẹ̀san wà. Nǹkan tá a bá gbìn, òun la máa ká láyé yìí. No doubt about it. Ọlọ́run ò ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.